TV wòsùwòbí.
Èèyàn bá ti gbé Kùránì. Ọlọ́run ìṣó lé. Gbogbo ẹ̀yọ́ olólùfẹ́ Alhaji Sule Alao Adékúnlé Màláìkà tó wà bíbá ẹ bá ń gbọ́ lọ́wọ́ tóbi.
Move now, move now. Ah.
Adúgbò fọlọ́run báyìí. Ọmọ tó ń lọ ọmọ pa ló dé yìí. Ojúlówó ọmọ. Ọmọ tá a bá máa fi tọrọ ọmọ. Alhaji Sule Alao Adékúnlé Màláìkà. Ẹlòmíà ní kíwìlà. Ẹlòmíà náà original. Ẹlòmíà sọ wípé superstar. Sẹ́ni wọn lọ́nà obìnrin kàrí wà hàn. Bàbá ló dé yìí. Alhaji ló dé yìí. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kó gbóhùn yìí.
Kani la ilaha illallah. Kani la ilaha illallah. Gbogbo ẹni tí omi àti ẹ̀jẹ̀ rẹ̀ bá ń ṣiṣẹ́ tó sì máa wí pé Ọlọ́run ń sọ̀rọ̀ fún un lọ́wọ́lọ́wọ́ báyìí ló sì máa ṣe lọ ni. Kò ní la ilaha illallah. Alhaji wa Suleiman Alao Adekunle Malaika Akínrógun Kíbla Fuji ọ̀ríjìnà gbogbo onífújì òun ló wọlé bá wa láàyè yìí kí gbogbo wa. Alhaji wa Suleiman, Alhaji wa Suleiman wọ́n kí àwọn èèyàn lọ́wọ́. Salamu salamu lima tambada ní ìmọ̀tì.
Salamu salamu nimata bada nimati.
Salamu ọlọ́ọ̀lọ́hún.
Salamu salamu.
Ìkẹ́ ọlọ́hun.
Salamu salamu.
Ìdáyà ọlọ́hun.
Salamu salamu.
Àkíyèsí ọlọ́wà Muhammadu. Kó bá wa mú bá. Alhaji wa Suleiman.
Wàlíbárakàtù.
Kọ̀wé Suleimana. Kọ̀wé ọmọ wọlé láyéláyé.
Salamu salamu.
Ìbùkún ọlọ́run bá Alhaji wa Suleiman.
Salamu salamu.
Àwọn agbólóhùn yìí tẹ́ máa wọlé. Ẹ máa wọ wá síbi ìjókòó oríire tẹ́ ẹ gbà wọn lóríire sí. Àtijọ́ ọlọ́run. Wọ́n ní bàbá. Ìkẹ́sì ìdáyẹ̀ ọlọ́run àti ìbùkún ọlọ́run àtàánú ọlọ́run kó máa bá Alhaji wa Suleimana. Gbogbo ẹni tó bá bẹ níbi ìkọ́ni àmín lẹ́ẹ̀kan náà. Gbogbo olólùfẹ́ Alhaji wa Suleiman kí wọ́n ní àmín. Alhaji Ibrahim ẹni Alhaji ọ̀gbọ́n bí. Alhaji wa Suleiman àwọn ìwé àti Suleimana.
Má ti yà fọ́tò, má ti yà, ó máa yà.
Oníṣòro kò máa ní jẹ́wọ́. Kò máa ní jẹ́wọ́. Táráyé bá sọ pé wèrè kan wọjà, kò má máa ní jẹ́ tiẹ̀ Sulemana.
Màmá ní jẹ́wọ́.
Àkè Sulemana máa wọlé máa wọlé.
Màmá ní jẹ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan
Bá ṣe ní
kò ní sọ̀rọ̀ fún ẹ láti ṣe.
Kò má máa ní jẹ́wọ́.
Àmín kò màmá ní jẹ́wọ́. Gbogbo nǹkan sọ pé wèrè kan wọ̀jà kò màmá ní jẹ́wọ́.
Àmín. Alhaji Suleiman, ẹ dákun ẹ máa bọ̀ wá sójú aago báyìí. Ẹ máa kí gbogbo àwọn tá kí ọlọ́wọ́n wọn kí wọn ọlọ́wọ́n bá kí gbogbo wọn jù báyìí lọ. Ọlọ́wọ́ ọlọ́wọ́ kátó lọ jòkó. Ẹ dákun tó ń tọ́lá yìí Suleiman kó wọ́n sí ojú ẹ̀gbọ́n bíi. Ẹ dákun tó ń tọ́lọ́wọ́. Ẹ dákun èmi àfọwọ́n náà ní pè wọ́n yìí. Ẹ wọ́n sì dá mi lóhùn. Èmi àfọwọ́n yìí ká máa ṣe lọ. Bisimilahi rahmani rahim. Bisimilahi rahmani rahim. Allahumma anta salamu. Mo kí àmì sọ, oníbàjẹ́ fún ọ. Wa minka salamu.
وأدخلنا جنة دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. اللهم لك الكل ومنك الكل وإليك الكل وأنت كل وكل كل برحمتك يا أرحم الراحمين. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام. وأحينا ربنا بالسلام وأدخلنا جنة دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. آمين آمين آمين. Alájà Suleiman, ẹ máa ẹ Alájà Suleiman, ẹ dákun, gbogbo ẹ̀yin abiyamọ, Alájà Suleiman kò ní bàjẹ́ fún yín. Ẹ dákun, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, sẹ́yìn kan. Alájà Suleiman, ọ̀rẹ́ mi ẹ alájì.
Ọ̀ya, ẹ jẹ́ ká nàka.
Ẹ dákun, gbogbo ẹ yìí. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fis samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u indahu illa bi'iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda wa la ya'uduhu hifzuhuma. Gbogbo ẹ̀yin nípa ìjọba ìṣèjọba wọn bí gbogbo ẹ̀yin gbogbo ẹ̀yin gbogbo ẹ̀yin laki aláìjọ àkókò yìí, gbogbo ẹ̀yin dáadáa ẹ ti kù wá nìkan ọ̀rọ̀ yóò dà wọlé láyé láti bá kàn nẹ́bí àwọn Muhammadu ọlọ́ọ̀gbọ́n ọlọ́wọ́ wàlá hawla wàlá quwwata. Ẹ ṣe mo dúpẹ́.
Èmi jẹ́. Èmi lọmọ èrú àwòjòkó àgbẹ̀dúdú orí òkèlè. Apàṣẹ ọ̀ríjìnà. Ìbáyàtú síngà lèmi jẹ́. Àlàó kú kálẹ̀ ní ìgbà yẹn, ọmọ olówó òdùrú, ọmọ àdìgbẹ́gbẹ́ ṣeré, ọmọ amújàwàjà fetí kọ́láwálé o. Àrò òwú kì í rán ro, àrí mẹ́nu kúrò ní tòun, ọ̀ríjìnà Súlẹ̀ ìmọ̀nà tàwa. Ibà Mubaraki kú kalẹ̀, ọkọ̀ Àjọkẹ́ àbúkí bẹ́bí kú kalẹ̀ níbẹ̀ yẹn o. Mo mọ kí gbogbo ẹni tí kíkí tó sì mọ̀ kọ́ lórí mi, Ànábì Muhammadu. Ẹ bá yọ̀ǹbọ̀ Muhammadu. Ẹ bá ń sọ pé sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ìṣẹ̀lẹ̀ yòǹbọ̀ ẹ̀bẹ̀ ni tẹ́bí ń pa dìde sókè kó ṣe báyìí. Sallallahu alaihi. Jọ̀wọ́ ẹ méjèèjì sọ́tún sósì ṣe báyìí. Sallallahu alaihi wasallam. Ẹ jọ̀wọ́ nítorí Muhammadu o. Mo kí gbogbo ẹ̀yin ọlọ́lá wa tẹ́ ń bẹ ní kalẹ̀. Àdìsá ìdí kú kalẹ̀ níbẹ̀ yẹn o. Ọlọ́run tó yin president EFCC títí wa kú kalẹ̀ níbẹ̀ yẹn o. Olúwa ọmọ ọlọ́mọdá. Màmí Ajaru kí ẹ Mojíráyọ̀ kú kalẹ̀ o. Ìyá olóríire tó bímọ rẹ̀. Ìṣe yìí ti ń ṣojú yín. Lágbára Ọlọ́run, àrọ́mọdọ́mọ, àrọ́mọdọ́mọ a sì máa ṣoríire. Ẹ jẹ́ á ṣe báyìí. La ilaha illallah. Muhammadu Rasulullah. La ilaha illallah. Muhammadu Rasulullah. La ilaha illallah. Singga o. Ayatun ìlànà yìí. Ayatun musilatun. Kàlámù bìlájà yìí. Kàlámù mùdọ̀yà. La ilaha illallah. Muhammadu Rasulullah. La ilaha illallah.
Muhammadu Rasulullah.
Wọ́n máa pariwo nítorí Muhammadu. Aláwọ̀ sálámọ̀ aláwọ̀. Aláwọ̀ sálámọ̀ aláwọ̀. Ìbámu bá méjì tí wọ́n kọ́ ju kí n kọrin aláwọ̀. Ẹni tá a bá dọ̀gùn lójú lẹ́yìn dandan ni kọrin lára. Àlàó wọn ló ní jàmbá lè hàn
Alọ́ wátà bàbá akínyìn o, ẹ káàbọ̀ sí àárín wa, èyí náà láti ń retí látàárọ̀. Inú mi wá dùn pé bí ẹ ṣe dé ni Alhaji Adékúnlé Àlàó Màláíkà náà dìde lọ́wọ́ pàdé yín wípé bàbá ẹ káàbọ̀, ẹ kú rìn. Mo kí yín tàpọ́nlé tàpọ́nlé, mo kí yín tọ̀wọ̀, iyì ara yín ò ní bàjẹ́ bàbá. Ẹ ṣe wá ń ṣàdúrà fún yín yìí, tẹ wá ń ṣe àmì, wọ́n wá ní ṣàfà èmi ló lẹ́mi ṣéèkì. Utiu Success Health and Utiu Success Health Wealth Ventures. Tá bá ń sọ nípa oògùn tí ó mú ara jágá jágá, oògùn tó máa jẹ́ kó máa ta lọ́tùnlọ́sì tó bá ti dàsìkò iṣẹ́. Ẹni yìí jẹ́ èèyàn kan tó jẹ́ pé ní Nàìjíríà kò ń ṣe ẹni tí a gbọ́dọ̀ fi ọwọ́ rọ́ sẹ́yìn. Adúpẹ́ lọ́wọ́ àwọn náà fi jókòó lẹ́wà sí èmi.
Sheikh بنفسه Alhaji Suleimanu Alao Malaika.
Tọ̀ ṣéwù lẹ́yìn náà tó yẹ tí wọ́n pè é ṣéwù àgbàlagbà ní kó sẹ́sì wá ní ipò àgbàlagbà ní torí náà ṣéwù nìyí.
لأجله نقدم إلى حضرة الواعظ الكبير، فأهلا وسهلا ومرحبا بكم.
Ẹ mọ̀ wo lẹ́ mọ̀ rárá àwọn oníwàásí èmi.
نعم حضوركم من بلاد إلوري إلى هنا.
Ẹ láti ìlú wa, ìlú Ìlọrin lọ́hùn lọ́hùn.
نسأل الله تبارك وتعالى أن يحفظكم للمغادرة إلى إلوري.
Ọlọ́run bá wà láńbẹ̀ fún yín tẹ́ bá ṣe tán.
Wọ́n ṣe òkà wa máa má rí ìyá mi. Ayé mi yóò máa dùn mí oyin ní. Ayé wa máa kóró bí wọ́n. Ayé wa yóò máa dùn mí oyin ní. Ayé wa máa kóró bí wọ́n. Ó yẹ ní pé kọ́lọ́hún máa ṣọ́ mi, máa ṣọ́ mi. Òjijì fọlọ́hún ṣọ́. Kọ́lọ́hún máa ṣọ́ mi, máa ṣọ́ mi. Òjijì fọlọ́hún ṣọ́. Lọ́wọ́ aláròkà ọmọ Ádámọ̀, àròníkárí ayé. Lọ́wọ́ alábòsí ọmọ Ádámọ̀, àbàwò tó dáa jẹ́. Àbòmí tó ní mọ́nà ọ̀rọ̀ rẹ lọ́wọ́ táwọn ilé ọ̀tá òde. Bàmí lọ́wọ́ àláròkà tó rò ní kárí ayé. Kọ́lọ́hún máa ṣọ́ mi, máa ṣọ́ mi, òdìdí fọlọ́ṣọ́ o. Kọ́lọ́hún máa ṣọ́ mi, máa ṣọ́ mi, òdìdí fọlọ́ṣọ́. Lọ́wọ́ aláròkà ọmọ Ádámọ̀, àròníkárí ayé. Lọ́wọ́ alábòsí ọmọ Ádámọ̀, àbàwò tó dáa jẹ́. Láti ara oṣù lè mọ́nà, mo gbé ìfọ̀bà òdodo. Látara àwọn iṣẹ́ tó ń ṣe, eléyìí talẹ̀ ìfojú rí. Àtẹ̀yí tó jẹ́ ìfisífù tí ò sí gàgà ẹ̀ fàyè. Ìran tó bá ti jójú lọ, ìran tó bá ti jójú lọ, àfi ká fẹ́ràn owó tó kù. Kò síbi táwọn ará mi ta onírà mi ọba ńlá. Ọ̀jọ̀gbọ́n ibùdó abárí olódò kan bẹ ní ìsọ̀wọ̀n. Kìkìdá ìlólódò náà, àjọ̀nú lọ bá ṣẹ̀dá ń bẹ̀. Iná rẹ̀ ní ìpìlẹ̀ ẹsẹ̀ wọn, yàtọ̀ sí tọmọ àdàmọ̀. Gbogbo nǹkan ayé ló máa tọ̀ ọ́, Ọlọ́run nìkan ló máa ṣẹ́kù. Ọba tí ó ní ìpìlẹ̀ débi tó máa.
Bàbá ni a máa bá lọ bẹ́ẹ̀. Katapila orí wọn mo ti fẹ́ bẹ̀rẹ̀. Bàbá ẹ kú jókòó, ẹ kú jókòó bàbá. Ìlànà àmọ́ mi ṣàlà Ọlọ́run ní fi ilẹ̀ o. Ẹ ṣe ń dá ọmọ yín lóhùn, Ọlọ́run máa bá dé iná lóhùn o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti orí katapila. Ẹni tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn oní gírámà ni. Òun ẹ ladies and gentlemen ẹ. Ọdún mo kí yín o, alájà wa Ọdúnládé ọmọ Kétu, àkúnà ọwọ́ ọjọ́ o, aṣọjọ́ òbí, ẹ̀mí ẹ̀mí yágùn o, lágbára Ọlọ́run ọba, àwọn ọmọ mi.
Ọmọ kó dìde, kó dìde, kó dìde, kó dìde. Ẹni bá fẹ́ mú ọmọ kó jòkó kó ní sallallahu alaihi wasallam. Muhammadu Abdullahi ma mísìlẹ̀ ọ̀sán ṣáìdì tó bí ànàlá àlá ọba gẹ̀rẹ́ wa anabi Muhammadu. Ó yá ká ní sọ́lé àlá Muhammad. Kò sáwọn alásàlátù níbi sọ́lé àlá Muhammad. Aláyélúwà fans club sọ́lé àlá Muhammad. Allahumma ya Rabbi. Wọ́n sẹ́yìn Muhammadu mi fi táwọn ní kùtù àti sẹ́yìn ní wákàtí mísírì rúṣùlù bàtí mọ́mú bàndà sọ́lé àlá Muhammad. Ìwà láyé mi àti ẹ sọ́lé àlá Muhammad. Mumiduna murshiduna lillahi. Aṣehu Ibrahim Abdullahi. Kò sórí olùfẹ́ sí Ibrahim bí. Àṣàwọ̀ ń gbòyìn ní ọ̀pọ̀lọpọ̀ bọ́lá ẹ̀nà ṣàlájì Ibrahim. Ìmáàmù àmàmù mujidu wa mukarramu. Karama aláàjì Ibrahim lamúkẹ́dà ìmọ̀ ṣe Ibrahim. Sàkọ́ni ìlàyé mi bọ̀ọ̀rí jalali. Wọ́n kò rẹ́bà ní limọ́lá wọ́n fún wa karamati mọ̀lánà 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 mọ̀lánà. Ṣéwì Ibrahim. Aláàbà bí tí wọ́n lọ sọ́dọ̀ mọ̀lánà ṣéwì Jami Ubula. Bàbá mi alẹ́ mọ́ta, bàbá ní sàkọ́ni ìlàyé mi bọ̀ọ̀rí jalali. Wọ́n kò rẹ́bà ní limọ́lá wọ́n fún kùtù wọn kọ́ra ní ìlànà. Táwọn lẹ́mẹ̀ tó sọ̀rọ̀, bàbá wa ní anna àrífù billahi abdul jami bilala wọ́n sọ̀rọ̀ tó ìlànà àyàlọ́kọ̀ yọ̀ ọ́ bí jàǹdà ti mọ̀ lánàá ṣe jami. Ọ̀rẹ́ dárúkọ ọ̀gá wọn, wọn ni wàá rọ̀ṣùn mọ́kọ́mọ́ dáwùsùn bàrà àmọ́kọ́dọ̀ wọ́n ti àmírù làwọn ìyá ìmújàmọ́lá ní ṣe wíwíra yòó. Àkọ́kọ́ Rámọ̀dánà ìkẹ́ ìkẹ́ni. Àárín Rámọ̀dánà àforíjì ní. Ìgbẹ̀yìn Rámọ̀dánà àṣẹrú dọmọ òyà. Ìkẹ́ ìkẹ́ni. Àárín Rámọ̀dánà àforíjì ní. Ìgbẹ̀yìn Rámọ̀dánà àṣẹrú dọmọ. Ẹni gbogbo yín pátá láti sáà níbi gbogbo ìlà àti pátá. Látòrí bàbá mi, sínú ọ̀kan lọ́mọ. Àwọn táyà fọ́gà ní lábúlé àdó bàbá mi kò ní parẹ́ lẹ́la ọ̀làwà. Máa wọlé kó máa àti máa wọlé kó máa rọ ààrẹ náà. Mẹ́fà fẹ́ lọ sẹ́ni tó àbò tẹ̀ wá sí ààrẹ náà ó ti bù ṣe. Ó yẹ túní túní yà bàbá ṣe òbárí yà má bẹ̀rẹ̀ láti. Bàbá tí mi ni wọ́n ní máa ti lé sókè. Máa jọ́ sì pé fọ́ ọlọ́wọ́ ọba. Ó yà ó yà bàbá o, ṣé òbárí yà wà. Ó yà ó bàbá rí bìbí o, bàbá gbàgbà, bàbá kọ̀ọ̀kọ́, bàbá kúkú, ikú bàbá rán, kẹ̀lé bàbá àdó, yà bàbá o, ṣé òbára àmà láyé. Ẹni Amẹ́ríkà ní ìmọ̀ àṣọ bí ẹ́. Amẹ́ríkà ní ìmọ̀ àmọ̀sọ̀ fáwọn kọ̀ǹtrátọ̀ yẹn ní mo nílé yá. Mo gbọ́dọ̀ lọ kàwé nílé ní àgbẹ̀dẹ. Ẹ̀jẹ̀ akọrin màláìka fún ó yá ó di gògòrò gògòrò lọ́lọ́lọ́wọ́ àwọn oníjàbọ̀. Ètò wa tó bá yá wọ́n ní wọ́n ní bá tóbi wá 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 nínú rẹ́kọ̀d tóbi wá nínú. Wọ́n ní ìfẹ́ pé ní mo kọ́ tẹ̀ wọ́n ṣe máa bá mi sọ. Aláàfọ̀ bàbá mi aláàsálà máa níwà ìwà mọ̀bárakò rọ́mọdé tiwa ní. Ó yà sọ wípé ẹgbà fún ẹgbà fún. Aláìwọ̀
TV wòsùwòbí.